Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àmọ̀tẹ́kùn ṣì máa lo ìbọn pẹ̀lú ìgbésẹ̀ lẹ́yìn tó wà nínú òfin, Akérédolú ló wí bẹ́ẹ̀. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní máa pè ìpè báyìí wípé kí wọ́n tètè yọ Festus Keyamo kúrò gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ alukoro fún ti Tinubu tí ó ń dupò gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ ìṣèlú All Progressives Congress, APC. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì àjọ ASUU, ìjọba àpapọ̀ ti tètè fawọ́ òfin lẹ́yìn tí wọ́n gbé kalẹ̀ wípé kí àjọ ASUU tóun ti àwọn iléèwé tóun ti gíwá kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣí àwọn iléèwé báyìí kí àjọ ASUU lè tètè padà sẹ́nu iṣẹ́. Àwọn agbésùmọ̀mí kan mà ti ṣàdédé ya wọ ìpínlẹ̀ Plateau níbi tí wọ́n ti pa ọba aláyé kan tóun ti ẹnìkan, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n sì ti jí àwọn méjì míì gbé lọ. Nínú ìròyìn míì, àwọn agbésùmọ̀mí kan mà ti sọ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ṣetán láti pa ìyá tóun tọmọ lè tó wà lọ́wọ́ rẹ̀, àfi dandan gbọ̀n kí àwọn ẹbí kí wọ́n sọ 50 mílíọ̀nù náírà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles ti ṣetán báyìí láti wojú ti Algeria, Peseiro ló wí bẹ́ẹ̀ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rí o lẹ́kùnrẹ́rẹ́. Àmọ̀tẹ́kùn ṣì máa lo ìbọn pẹ̀lú agbára lẹ́yìn tí òfin gbé kalẹ̀, Akérédolú ló wí bẹ́ẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn Rotimi Akérédolú, ti jẹ́ kó di mímọ̀ ní àná wípé ikọ̀ Àmọ̀tẹ́kùn ni yóò sì ní ìrètí báyìí láti lo ìbọn lẹ́yìn tí òfin bá ti ṣe àgbékalẹ̀ rẹ̀ wípé kí ikọ̀ náà bẹ̀rẹ̀ sí ní lo ìbọn o. A gbọ́ wípé Akérédolú ọ̀hún ló sọ̀rọ̀ náà jáde ní déédéé àkókò tí àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn kan ń ṣe ẹ̀kọ́ jáde o lẹ́yìn ìgbà tí wọ́n ti kẹ́kọ̀ọ́ gboyè náà o. A gbọ́ wípé gómìnà náà ló sọ̀rọ̀ náà wípé tó gbọ́ àwọn òfin léyìí tó ṣe àgbékalẹ̀ wípé kí àjọ Àmọ̀tẹ́kùn wà ní apá gúúsù nílẹ̀ wa, tòun ti káwọn VGN náà tún wà lápá Katsina tòun ti Borno àti Benue ọ̀hún ló sì máa padà fún wọn láǹfààní báyìí láti rí wípé wọ́n padà lo ìbọn. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní pé ó pọn dandan kí àjọ Àmọ̀tẹ́kùn náà lo ìbọn kí wọ́n lè ní àǹfààní láti kojú àwọn Fúlàní darandaran tòun tàwọn agbésùmọ̀mí léyìí tó ń bá ilẹ̀ yìí fínra lápè. Ó tẹ̀wájú wípé gbígbé ìgbésẹ̀ yìí ni ó ṣe pàtàkì lọ́wọ́lọ́wọ́ báyìí kọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí léyìí tó ba orílẹ̀-èdè wa Nàìjíríà kan kó lè wá sílẹ̀ pátápátá. Ó pé lílo ìbọn yìí gan ló jẹ́ ọ̀nà kan ṣoṣo láti wojú àwọn agbésùmọ̀mí ọ̀hún léyìí tó yẹ pé wọ́n ní àṣẹ sí ọ̀pọ̀lọpọ̀ ìbọn léyìí tí wọ́n ń gbé kákàkiri. Ó tẹ̀wájú wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tí ń gbé ìgbésẹ̀ láti wípé àwọn Àmọ̀tẹ́kùn léyìí tó wà lóde wọn ò fi àyè sílẹ̀ fún ìwà ìgbésùmọ̀mí ní ìpínlẹ̀ Ondo tóun ti àwọn apá abòmíì léyìí tó ń bẹ nílẹ̀ Yorùbá. Bákan náà sì tún rèé, ó tún rọ àwọn àjọ Àmọ̀tẹ́kùn náà láti rí wípé wọn ò gba owó rìbá, bẹ́ẹ̀ wọ́n ń ṣiṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ló ti bẹ̀rẹ̀ sí ní pè ìpè báyìí wípé kí ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún tètè ya yọ ẹni tí a mọ̀ sí alukoro fún ẹgbẹ́ náà tó sì ti jẹ́ alukoro fún ti Bọ́lá Tinubu tó ń duyè du ipò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o lábẹ́ ìṣèlú APC, Ààrẹ Buhari ló pèpè náà ní àná lólùlùwà Àbújá wípé ó pọn dandan báyìí kí wọ́n tètè yọ Festus Keyamo, lẹ́yìn tó tún jẹ́ mínísítà tó tún jẹ́ alukoro fún ikọ̀ lẹ́yìn tó ń polongo ètò òdìbò fún ti Tinubu gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó tẹ̀wájú wípé gbogbo ọ̀rọ̀ lẹ́yìn tí Festus Keyamo ọ̀hún sọ ló ti ń tàbùkù ìṣèjọba ọ̀hún lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì jẹ́ wípé ó ń ba ìṣèjọba ọ̀hún jẹ́ lórúkọ. Ó tẹ̀wájú pé Festus Keyamo ọ̀hún láti dèdé àkókò tó ti ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti jẹ́ wípé gbogbo ohun tó ń sọ pátápátá ló ń padà ń sọ ìjọba ọ̀hún di ìjọba lẹ́yìn tí ò mọ̀ ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí yẹn ní ọjọ́ Sunday ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan ṣàdédé pé Festus Keyamo ọ̀hún láti bá a sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ léyìí tó ní ṣe pẹ̀lú ọdún 2023 o. Festus Keyamo ọ̀hún wá ń padà sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé àwọn ọmọ Nàìjíríà wọn ò ráyè ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ yìí o, látàrí bí ebi ò pàgbà fọ́rẹ́kẹ̀lé ti ṣe mú wọn lápè. Ó tẹ̀wájú wípé ẹni tí ń ṣe Tinubu ọ̀hún ni àwọn èèyàn yóò rí pé wọ́n dìbò fún báyìí láti rí wípé ohun tó ṣe ní ìpínlẹ̀ Èkó ló tún wá ṣe lólùwà Àbújá tó ń tẹ́lẹ̀ Nàìjíríà, láti rí wípé ebi ò pàgbà fọ́rẹ́kẹ̀lé ọ̀hún léè tó ń yọ àwọn ọmọ Nàìjíríà lẹ́nu gan ló padà tẹnugbòpò. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, Ààrẹ Muhammadu Buhari tó ń tàwọn akọ́wọ́ rẹ̀ léyìí tó ń bẹ lólùwà Àbújá ni wọ́n ti ń gbìyànjú báyìí láti tètè rí wípé wọ́n yọ ẹni tí ń ṣe Festus Keyamo ọ̀hún kúrò nípò. Ẹni tí a tún mọ̀ sí ọ̀gá àgbà tó jẹ́ akọ̀wé àgbà fún orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Boss Mustapha, òun náà sọ̀rọ̀ wípé yóò dáa kí wọ́n tètè yọ Festus Keyamo ọ̀hún kúrò nípò látàrí gbogbo ọ̀rọ̀ léyìí tí ó ń sọ, tó ń sọ wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ó ń bẹ nínú ebi léyìí tí ò fi àǹfààní sílẹ̀ fún àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà láti ronú tíkẹ́ẹ̀tì mùsùlùmí mùsùlùmí bẹ́ẹ̀ tí wọ́n ti wà lọ́kàn wọn láti rí pé wọ́n gbé ẹni tí ń ṣe Bọ́lá Ahmed Tinubu wọlé gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023 o. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyanṣẹ́lódì àjọ ASUU, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà mà ti yọwọ́ kílà ń kó wọn kúrò nínú àbá tòun ti àṣẹ lẹ́yìn tí wọ́n pa wípé kí àjọ NUC kí wọ́n sọ fún àwọn gíwágíwá tó jẹ́ tàgbà nílẹ̀ wa Nàìjíríà wípé kọ́ bẹ̀rẹ̀ sí ní máa ṣí fáfitì báyìí nílẹ̀ yìí, kí àwọn tí ó jẹ́ olùkọ́ ìyẹn ASUU kó lè padà sẹ́nu iṣẹ́, kí àwọn akẹ́kọ̀ọ́ náà kó lè padà sẹ́nu iṣẹ́ o. Àgbọ́gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní sọ fún NUC náà wípé kí wọ́n má wulẹ̀ ṣe wàhálà mọ́, bẹ́ẹ̀ kọ́ má dara wọn láàmú mọ́ o, látàrí pé ọ̀rọ̀ tí àwọn sọ ọ̀hún àwọn ti padà kó jẹ báyìí o. Àgbọ́ wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjọba àpapọ̀ láti ẹnu ẹni láti iléeṣẹ́ tó jẹ́ NUC ni wọ́n ti pàṣẹ fún àwọn gíwágíwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ti fáfitì látàrí wípé wọ́n ṣe àwọn fáfitì ọ̀hún kí àjọ ASUU náà lè padà o. Àgbọ́ wípé ọ̀rọ̀ náà ló wá padà tẹnugbẹ́kú báyìí lẹ́yìn ìgbà tí àwọn tó jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan nílẹ̀ yìí ti ń sọ fún ìṣèjọba lẹ́yìn tó ń bẹ lóde láti rí pé wọ́n sì bá àjọ ASUU sọ̀rọ̀ díẹ̀ náà, bí bẹ́ẹ̀ kọ́ ó ṣeé ṣe kí wàhálà kó tún wà o. Wọ́n tẹ̀wájú wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ lẹ́yìn tó ń rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́, àwọn náà wọ́n kọ̀ láti dá sí ọ̀rọ̀ náà dáadáa. Wọ́n pé ẹnìkan lẹ́yìn tó ń bẹ nínú iléeṣẹ́ náà ló wá padà sọ̀rọ̀ báyìí wípé ṣe rí ẹni tí ń ṣe adarí fún àwọn aṣòfin lẹ́yìn tó jẹ́ aṣòfin kékeré lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ló ti ń gbìyànjú báyìí láti dá sọ̀rọ̀ náà o. Àwọn agbésùmọ̀mí kan mà ti padà jí ọba láyé gbé báyìí ní ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti padà pa ẹnìkan dondo tí wọ́n sì ṣe àwọn míì léṣe. A gbọ́ wípé wàhálà ṣẹ̀ báyìí o ní ìjọba ìbílẹ̀ Mangu ní ìpínlẹ̀ Plateau, níbi tí àwọn agbésùmọ̀mí kan ti padà pa ẹnìkan tí wọ́n sì ṣe àwọn méjì míì léṣe o. A gbọ́ wípé ọba láyé kan tí a mọ̀ sí Naleng Gutus tí èyí tó ń bẹ ní Tai Chiefdom nìkan ni wọ́n ti padà jí gbé báyìí ní ìjọba ìbílẹ̀ Pankshin léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau náà o. A gbọ́ wípé àkọ́kọ́ náà wọ́n kọ́ lọ sí ibi tí a mọ̀ sí ìjọba ìbílẹ̀ Mangu ọ̀hún níbi tí wọ́n ti ya wọ ibẹ̀, tó jẹ́ wípé wọ́n padà yìnbọn fún ẹnìkan tí ń sì gbẹ́mìí mì tí a mọ̀ sí Mapak Linus o. Àgbẹ̀ pé àwọn méjì míì ló tún padà ṣèṣe ní dèédé àkókò tí àwọn agbésùmọ̀mí ọ̀hún yìnbọn sókè sódò. Àgbọ́ wípé ẹnìkan lè tó orúkọ rẹ̀ jẹ́ Yusuf Charles, tó jẹ́ ọmọ ará ìlú ọ̀hún, ni ó padà fọ̀rọ̀ náà léde báyìí o, wípé àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ṣàdédé ya wọ ibẹ̀ ní dèdè ọwọ́ alẹ́ ní ọjọ́ Sunday o, ní dèdè aago 7:30 alẹ́, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Nínú ìròyìn lẹ́yìn tí wọ́n padà fi léde báyìí, wọ́n pe àwọn agbésùmọ̀mí ọ̀hún ni wọ́n ń wá àwọn tó jẹ́ olórí olórí fún àwọn fìjìláńtẹ́ lẹ́yìn tí wọ́n ń bá wọn fa wàhálà láti ìgbà táwọn agbésùmọ̀mí ọ̀hún ò ní àǹfààní láti máa fa wàhálà bíi tẹ́lẹ̀ mọ́ nílẹ̀ náà o. Wọ́n kò ṣùgbọ́n nígbà tí wọ́n yóò dé, wọn kò bá àwọn fìjìláńtẹ́ ọ̀hún nílé o, ṣùgbọ́n wọ́n padà yìnbọn fẹ́nìkan tó sì padà gbẹ́mìí mì níbi tí wọ́n ti padà ṣe àwọn méjì míì léṣe tó jẹ́ ará ìlú náà o. Àgbópẹ́ lẹ́yìn rẹ̀yìn, àwọn tó jẹ́ ará ìlú náà tún padà sọ̀rọ̀ wípé ẹni tí ń ṣe olórí ti ìlú kan lẹ́yìn tó ń bẹ ní Pàǹṣí ni wọ́n tún wá jí gbé báyìí o, tó jẹ́ ọba àlàyé níbẹ̀ o. Àgbọ̀ wípé dédé aago 1 òru gan ni wọ́n ya wọbẹ̀ ní àná, tó sì jẹ́ wípé wọ́n padà jí ọba àlàyé náà gbé. Àgbọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ajínigbé ọ̀hún ti padà pè tó sì ń béèrè fún 50 mílíọ̀nù náírà, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò pa ọba àlàyé náà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń dágbẹ́sọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau náà, ìyẹn Alabo Alfred, ni ó kọ̀ báyìí láti gbé aago rẹ̀ bí àwọn oníròyìn ti ṣe ń pè é kó lè mọ díẹ̀ lọ́rọ̀ látẹnu rẹ̀. Àwọn agbésùmọ̀mí jínigbé kan mà ti ń dúnkookò báyìí wípé àwọn yóò pa ìyá tòun tọmọ rẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá kọ̀ láti rí wípé wọ́n san 50 mílíọ̀nù náírà láàrin ọjọ́ 2 o. A gbọ́ wípé àwọn agbésùmọ̀mí kan ni wọ́n sọ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ṣetán láti pa ìyá abiyamọ kan lè jẹ́ pé ṣèbímọ sí àkàtà wọn pẹ̀lú ọmọ rẹ̀ lọ́wọ́ tòun ti àwọn àbúrò rẹ̀ obìnrin bíi méjì o, bí àwọn ẹbí ọ̀hún bá kọ̀ láti san 50 mílíọ̀nù náírà láàrin ọjọ́ 2. Tẹ́ ẹ̀ bá gbàgbé, arábìnrin kan lè jẹ́ pé ó lóyún sínú gan ni àwọn agbésùmọ̀mí ọ̀hún ṣàdédé ya wọ ilé wọn lè tó ń bẹ ní Mando ní ìpínlẹ̀ Kaduna, níbi tí wọ́n ti jí arábìnrin ọ̀hún gbé tóun ti àwọn àbúrò rẹ̀ méjì kan o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó jẹ́ ẹbí náà tí wọ́n ń padà fò léde ní àná wípé àwọn tí ń bẹ̀rẹ̀ báyìí sáwọn ọmọ Nàìjíríà láti gbìyànjú kó sì ràn wọ́n lọ́wọ́ látàrí bí àwọn ti ṣe dówó ọ̀hún lọ́wọ́. Ó pé owó tó wà lọ́wọ́ àwọn òun náà ní mílíọ̀nù 6.5 náírà o. Wọ́n pé ṣùgbọ́n táwọn ajínigbé ọ̀hún ń béèrè fún 50 mílíọ̀nù náírà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe aláboyún ọ̀hún ni wọ́n kọ́ gbígbé tẹ́lẹ̀ ní oṣù keje ọjọ́ 17 ọdún tí a wà yìí, ṣùgbọ́n tó padà bímọ sí àkàtà àwọn ajínigbé náà o. Ẹni tí ń ṣe àbúrò arábìnrin náà, ìyẹn Kabir Yusuf, ló ń padà tí ń bá àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún sọ̀rọ̀ láti ẹjọ́ yìí wá lórí ọ̀rọ̀ náà. Kabir Yusuf ọ̀hún ṣàlàyé wípé láti ìgbà táwọn ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, níṣe ni àwọn agbésùmọ̀mí ọ̀hún kọ́kọ́ béèrè fún owó tó pọ̀ púpọ̀ púpọ̀. Ó pé wọ́n kọ́ béèrè fún owó tó tó 100 mílíọ̀nù ó lé ní 40 mílíọ̀nù náírà o. Ó ní lẹ́yìn rẹ̀yìn wọ́n gé wá sílẹ̀ tó fi ń béèrè fún 100 mílíọ̀nù náírà. Ó ní ìgbà tó yá, wọ́n tún padà gé wá sí 50 mílíọ̀nù náírà o. Àmọ́ ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ti ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan, bẹ́ẹ̀ sì rèé àwọn ò lè rówó láti ibikíbi mọ́. Ó pé kódà àwọn àbúrò ohun tòun ti arábìnrin ọ̀hún tó ṣẹ̀ bímọ náà ó ń sunkún ní àkàtà àwọn ajínigbé náà ni. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ń bẹ ìjọba àpapọ̀ tóun ti àwọn lámẹ̀tọ́ ní ìlú lè jẹ́ pé wọ́n lówó tó sì lè ràn wọ́n lọ́wọ́ láti tètè jígìrì sọ̀rọ̀ náà kó lè ran àwọn lọ́wọ́ láti rí pé wọ́n gba ẹbí àwọn sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé náà. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ Super Eagles ṣetán báyìí láti wàákò pẹ̀lú ti ikọ̀ Algeria o. Peseiro ló wí bẹ́ẹ̀. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ Super Eagles, ìyẹn Jose Peseiro, ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé ikọ̀ Super Eagles ọ̀hún ti ṣetán báyìí láti rí pé àwọn wàákò pẹ̀lú ikọ̀ tí a mọ̀ sí Desert Foxes torílẹ̀-èdè Algeria o. Ó pé àárẹ̀ ọ̀hún ni yóò wáyé ní pápá ìṣeré Miloud Hadefi léè tó ń bẹ ní Oran o. Ó pé dédé aago 8 alẹ́ ìní gan ni àárẹ̀ náà yóò wáyé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Ikọ̀ ti Algeria ọ̀hún ló jẹ́ pé láti ìgbà tí wọ́n ti ń látàrí ìgbà yìí tí wọ́n ti ń wojú ti Super Eagles ni wọn kò tí ì nà wọ́n látìgbà náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹni tó ṣe akọ́nimọ̀ọ́gbà wọn sọ wípé àwọn ṣetán báyìí láti rí pé àwọn wà kò pẹ̀lú ikọ̀ náà, látàrí wípé àwọn ti kọ́ àwọn tó jẹ́ Super Eagles ọ̀hún ní àwọn ọ̀nà ọ̀tun léè tó jẹ́ pé wọn yóò gbà láti fi kojú ikọ̀ Algeria náà. Ó pé lọ́wọ́ kan náà, òun ti gbàgbọ́ nínú àwọn tí ó jẹ́ agbábọ́ọ̀lù náà látàrí bí wọ́n ti ṣe ń ta kọ̀ǹgbọ̀n lórí pápá lẹ́yìn ìgbà tí àwọn bá ń ṣe ìgbáradì inú ààrẹ náà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì tún rèé, ẹ láǹfààní láti pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lẹ́yìn tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yẹn fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó lè tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àmọ́ Àmọ̀tẹ́kùn sì máa lo ìbọn, bó tilẹ̀ jẹ́ wípé òfin ò tí ì fàyè gbà á, àmọ́ àwọn mọ̀ wípé òfin sì máa fàyè gbà á. Akérédolú ló wí bẹ́ẹ̀ o. Ààrẹ Muhammadu Buhari torílẹ̀-èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pe ìpè báyìí wípé kí wọ́n yọ Festus Keyamo gẹ́gẹ́ bí agbẹnusọ tòun talukoro fún ti ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀-èdè wa Nàìjíríà. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àjọ ASUU ti ṣe yanṣẹ́lódì o, ìjọba àpapọ̀ ti padà yí ẹnu padà lórí pípa àṣẹ fún àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá tòun ti gíwá ní ifáfitì láti ṣí ifáfitì padà fún àwọn akẹ́kọ̀ọ́ tòun ti àwọn olùkọ́ o. Nínú ìròyìn aré ìdárayá, àmọ́ wá fún wípé ikọ̀ Super Eagles ti tán báyìí láti wàákò pẹ̀lú ti Algeria o. Akọ́nimọ̀ọ́gbá Peseiro ló wí bẹ́ẹ̀. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló ń dágbére wípé jẹ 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 o.